Bàbá Aláàjì àgbà ẹlòmíràn mọ àwọn tí wọ́n ń pè bẹ́ẹ̀.
Rahimahullah.
Àwọn kan ẹsẹ̀ ń dé nísìn wọn ò mẹ́ni wọ́n ń pè báwọn àfi ká yanjú ẹ̀ fún wọn. Alhaji Kamaru lókèkèrè là ń pè lálàájì àgbà. Ọlọ́run bọ́ alálùbáríkà wọn.
Amina.
Ẹwùjọ́ wọn ti lọ. Babalágége ẹwùjọ́ wọn ti lọ. Babalágbàjì ẹwùjọ́ wọn ti lọ. Ẹwà àwọn àsokúti. Ẹwù bàbá Basharu ládàgbà. Ẹwọ Mahia wàlíyé Ọlọ́run. Ẹwù Kùmbúrí Karatu. Ẹwù bàbá wa bẹ́gọ́rẹ̀. Ẹwà jọ́ngọ́lọ̀. Ẹwù kókóró. Ẹ máa kà wọ́n báwọn ẹwùjọ́ wọn ti lọ. Àmọ́ gbàgbé wọn. Àwọn Ọlọ́run tó bùn ní kẹ́ ẹ máa rántí wọn bí wọ́n bá kú tán. Àmọ́ ọlọ́lá ni mí, onípò ni mí, ìwọ́tọ̀ ọlọ́lá tọ́lá bọ́ lọ́wọ́ rẹ kí ló wá kù. Àwọn kan bẹ́ẹ̀ ń ayé bí wọ́n bá ń sàárẹ̀ nísìnyí, àwọn ọba kan wọn gbọ́dọ̀ lọ́bẹ̀, báwọn ọba kan wọn bá lọ́bẹ̀ lọ́ọ́ kí àwọn ọmọ ìyá tiẹ̀ náà sáré gba wájú ni wọ́n máa wò. Ẹ má fọwọ́ kàn wọ́n, ẹ máa kí wọn báwọn náà wọ́n ti ń gbọ́, torí wọ́n lè lò ká wá pé èyí tí wọn náà lò tó 35 lérí ọba, ó yẹ kí wọn náà kú kẹlùmí òde bẹ́ẹ̀. Ẹ pẹ̀lẹ́ dádì, Ọlọ́run ó fún yẹn láàfíà, wọ́n pa á nù.
Hādhā an-nabiyyu.
Aláàṣẹ wá sí.
Akramakumullah.
Nbí àwa yìí, ẹ̀yin tẹ́ jẹ mọ́gàjì, ọ̀dọ̀ wọ yín o, ẹ̀yin náà sáré ara yín o. Tọ́lá àwọn kan bẹ lẹ́yìn yìí táwọn náà fẹ́ jẹ. Bóyá dìgì mẹ́fà wọ́n ti ń jẹ, bílé mẹ́jọ wọ́n ti ń jẹ ni. Ẹ wo tí lè máa mú dà nísìn. Ìmọ̀ mọ̀ pé wọ́n máa fọ́yàn létí lérí irun, lérí àwa lọ́kàn, àwa lọ́kàn. Kí wọ́n fọ́yàn létí mọ́sálásí pé àwa lọ́kàn, ta ló fi wọ́n jẹ? Ká máa lọ mọ́sálásí àṣùbà ká wá mú tọ́ọ̀sì dání nígbà tí ọba síná pé tá máa tàn án lókìkí ni wọ́n lọ ní mi ni wọ́n fọ́ yín létí. Àgbà wọn tú mọ́sálásí. Gbogbo ẹ̀yin tẹ́ ń jẹ́ mọ́gàjí nísìnyí, Ọlọ́run jẹ́ mi yóò gùn.
Àmín.
Ọlọ́run jèrè ọ̀fọ̀ yín.
Àmín.
Ẹ mọ irú oògùn tẹ́ ẹ máa mú ńgbà wọn pé wàláhì àti kó pọ̀ fún yín, òun ni ẹ mú. Bàbá mọ́gàjí ẹ sẹ̀rù lẹ̀ ẹlòmíì ó gbé. Ẹni wọn bá yẹra pẹ́ńsìkì jẹ́jẹ́ ẹ ló nǹkan yín. Ẹ má gba nǹkan kan lò lọ́wọ́ ẹnìkan o, ayé náà ti fọ́ lójú yányán, kò sí tọ́sẹ́kù ń bẹ̀ mọ́. Anábì la gbọ́dọ̀ gbàgbé, àwa ń para wa lọ nísìnyí.
Allah.
Níbi tí ìyáálé tó ti fẹ́ lé ìyàwó pé o ò ní wáṣẹ́, èmi ẹ̀ lájọ jìyà kó tó wá di kọmíṣánná, kó tó dẹ ní olóòtẹ́ẹ̀lì ọgbọ̀n tó ní, èmi ẹ̀ lájọ jìyà tó sì rí wí lóòótọ́ tó kí wọ́n jọ jìyà ni, àmọ́ kò ní ìmánì pé mẹ́rin náà lọ́lọ́run ni wọ́n fẹ́, kò sí ìmánì yẹn lára obìnrin. Ó kéré nu obìnrin tó ti pé mẹ́rin lọ́lọ́run ní afẹ́ wà lára ẹ̀, ó kéré pápátá.
Allah.
Ẹ wá wà ní Muhammad, kí ló wá wí?
Hādhā an-nabiyyu Muhammad badru ad-dujā.
Anabi gan ni mọ́lẹ̀, anabi ni mọ́lẹ̀, torí ẹ̀ la fi jókòó báyìí.
Hādhā at-tuqā wal-birru wal-ihsān.
Anabi ni ìbẹ̀rù Ọlọ́run parí sọ́dọ̀ anabi.
Wal-birru.
Oore parí sọ́dọ̀ anabi.
Wal-ihsān.
Ìṣe dáadáa parí sọ́dọ̀ anabi. Ìṣe dáadáa tí wàá tún wọn bá dúpẹ́ fún wa. A ní sọ̀rọ̀ fẹ́ nìyẹn mọ́. Ẹ rí èmi mọ́rán skul tẹ jáde o, ìwọ di gómìnà ńlọ tọ́nà àdúgbò yín ṣe ọ̀wá tọ́nà tèmi ṣe. Bí n bá rán ọjọ́ náà tí bàbá rẹ̀ ti kú tí ìyá rẹ̀ ti kú tó lè kàwé kó di gómìnà, ẹ wò ó sọ̀rọ̀ ó sì tún jòkó tì.
Hādhā imāmul mursalīna wa ra'suhum.
Èmi ti gbọ́n nígbà tí ń gbẹnu, nígbà tí ń kọ́ ẹnu wọn ké sí nìmi tí mo kọ́ ń ọ̀dọ́dọ̀ olówó kan, ń ọ̀dọ́dọ̀ sí amánu kan, olùsí ni wọ́n. Bọ́ bá ṣe wá sí tọ́ba ta báwọn pẹ́rẹ́ báwọn lè pé à kọ̀lẹ́bì gbogbo fẹ́ǹsì lè rẹ̀ mi mo fún búlọ́ọ̀kù tẹ̀ ṣe ń òde wájú ẹnìkan gba páànù ẹyọ kan gbèlè bọ́ǹdì ẹyọ kan. Ẹ̀ ń fa tẹ̀sùbá mi ni ẹ̀ ń sìn fọlá àfa mi tí mo ṣe wàhálà fún ìfẹ́ bẹ́ẹ̀ lọ́hùn níjọ búlọ́ọ̀kù márùn-ún níjọ mẹ́jọ mọ̀sá kọ́lé ilé ní ilé ń jẹ́ òjò ọba àmọ́ ọ̀rọ̀ káwo ti gbọ́ pó ti sú tó ìgbé ń bá ti ṣe pàrà báyìí àwọn alákọ̀ọ́ mọ̀ kẹ́yìn kan ó sì fi páànù tó ṣe pé kọ́dà bọ́rọ̀ iná ẹ̀ ní màá fi tẹ́ ẹ bá jáde ànílé ní ilé ń jẹ́.
Hādhā imāmul mursalīna wa ra'suhum.
Ìyàwó ànábì tá a bá jókòó tì lógèlè bẹ́ẹ̀ bá bí ọ pé kí ló ń ṣe, ó ló ń ṣe mọ́lídì. Tá a bá nítorí ta ni ó nítorí ànábì Muhammad.
Hādhā. Naam.
Ẹ bá níjọ wo ni tiẹ̀ orí nbẹ̀lẹ̀ ṣe Ahmad Tijani. Ààrẹ ni wí dáadáa fún Sheikh.
Radiyallahu ta'ala anhu.
Sheikh Ahmad Tijani tó ẹni tá a tẹ̀lé, gbogbo nǹkan ló gbé. Sheikh gbé gbogbo nǹkan. Ẹnu kẹ́ ẹ pé lọ́lọ́run ni ògbé. Ẹ lè fọlá ẹ bẹ́ lọ́hùn bọ́lọ̀ ọ̀sàwọ́lá Sheikh ṣe báyìí fún mi. Ẹ lè gbé ẹ gbogbo ẹ ló gbé.
أفني جميع حياتي في حب الشيخ تجاني، أفني جميع حياتي في حب الشيخ تجاني.
Afáwa àyè gbà mí bẹ́ẹ̀ bí ọmọ kéwù bàbá Kílápá all the way from Ìbàdàn nítorí ìyàwó ànábì. Èmi náà wá ń ṣe mórìdì lọ́wọ́ báyìí, ìta mi ti kún pọ́n. Àbábí ń bá sàlẹ̀ káwà ní, mo jogún ẹ̀ lára Alájí àgbà ni, ń lọ o. Ó wà wàláhì làzim, ìta mi ti kún ọ̀nbẹ̀nbẹ̀ nísìn. Yẹn tí wọ́n ń ṣe sàádà fáwọn ọmọ mẹ́jọ. Ilé kéwu tèmi, èmi sì kọ́ wọn wọ́n mà torí mo bẹ̀rù ya sàárè. Gbogbo ẹ̀yin àfa àtẹ̀ nǹkan àwọn ọmọ ní sùkú, ẹ jẹ́ eré ibú yà lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ẹ̀yin àfa àtẹ̀ nǹkan àwọn ọmọ ní sùkú torí màlúù òsì tàn kan tí wọ́n fún yín. Gbogbo àwọn ọmọ kéwu tèmi, wọ́n ti ká àwọn ọmọ àgàwádọ̀ wa rí wọn ni wọ́n ti kéwu, bàbá wọn tẹ̀lé wọn wá kọ́ wa kéwu ni. Ìtumọ̀ náà láfẹ́ kọ́ máa wá ké lọ́dọ̀ yín nísìnyí. Mo ní sọ ti kéwu kúrò ní òtún wọn. Ah, tí mo ṣe sàárà mọ́ ọdún mọ́ pa mọ́ ní ẹ̀dúró sáà márààrún náà ni. Ẹgbẹ́ Kùránì fẹlẹ́ yìí ẹ sì wọ́n bá sí Kùránì kiri máa ké aladina aladina mo ní nìkíni máa ń so aladina mo ní bàbá gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ màálù wọ̀nyí ẹ̀rí pẹ̀ jẹ́ jífà. Mo ní ẹ̀sọ́ bá àbá àwọn tó bá tilẹ̀ ní Buhari Musa lórí bẹ́ẹ̀ àbá jẹ jífà àwọn tó tún fún màálù jẹnu lé wọn gbogbo wọn yàn wọ́n jẹ jífà. Èmi kọ́ máa ń kéwú báwọn torí báwọn tó kọ́ àwa náà bàbá alájàgbọ̀ kọ́ wa ń kéwú báwọn ẹ wáyé lónìí kéwú ti di gbàǹjo gbàǹjo tó ń la aago sí lójú rin ọmọ tí ò kéwú tẹ wá múdé láti Èkó nítorí pé yóò ṣe wòlímọ̀ àwọn amúlọ̀dọ̀ àfa lẹ́kejì àfa lẹ́kejì náà wá bẹ̀rẹ̀ akọ bàbá tí ń wí tí bá ti ń dáhùn ó ké náà nù ni àmẹ́fun amọ̀lú o wọ́n kó màlúù de àwọn sójà dé àwọn ọkọ̀ ya everybody láyé nì àwọn sójà nù ọba ìpọlọpàá ni àwọn kan máa wọ pé wetin no be police ah àwọn eléyìí tó dúró yìí wọ́n máa nàyàn lérí ẹ̀bí ó sì máa pé sorry sir so lérí ẹ̀bí nísìnyí náà sí wa ó sì máa ṣe sorry sir you are welcome ami yes gbogbo ẹni tó bá lérí ìwúndàrú àwọn commander in chief erí tó bá yí yányán àwọn. Ẹ wàá kọ́ máa ń kéwù ẹ kọ́ máa ń kéwù tó dáa ẹ kọ́ máa lálùkùránì tọ́lọ̀ wò fi níbi injọ́ àlìkìyàmà. Bàbá yìí mo ní sọ́mọ kínní nù kí ló kọ́ kejì ó ní rọ́díà ẹ sì kùránì fún un. Àwọn èyí ti ṣe sáádà ó láwọn tán kó wá bá mi yìí o. Gbogbo àwọn akéwù tèmi sì jókòó wọ́n jókòó lórí bẹ́ẹ̀sì èmi sì ń bẹ láàrin wọn ọ̀yá ké lọ́wọ́ náà bá ń gbé alimugidi ibu náà mo ní níyìn kan níyìn ké yìí ń ké mi kò rí kankan kí náà Al-Kùránì bàbá wọn sì bu ẹkú. Làáfà gba odidi màálù tọ́lọ́hún kẹ́wù ẹ̀wọ̀n tí a sọ ayé dà à ń jẹ màálù ẹ̀ ká ọmọ kéwù tí ò da ó tiẹ̀ wá tó àwa náà tún ní mọ̀ pé wọn ò máa ké níjà wọn bá ń ké wájú bàbá rẹ̀ mọ́mọ́ àgbà máa bá ní ọ̀làyíkà aláwòrán àtẹni oníjẹ́nà bàlá o ẹni oníjẹ́nà bàlá ń bẹ láàrin wa o ọ̀làyíkà ẹ jẹ ìyà. Ẹ sọ kuranu ọ̀hún ẹ sọ di káàtì máa lọ́wọ́ bẹ́ẹ̀ náà kẹ́ ẹni jẹ́nà bàlá ẹni jẹ́nà bàlá àmọ́ ké kurani pé òkú kú ẹ̀yin náà yìí fún náwó gbà jẹ́nà bá sì ń bẹ lára rẹ̀. Amúra kankan ilẹ̀ yìí ká àkótó asunkún ó tún pọ̀ mọ́ ọlọ́mọlẹ́kùn ilẹ̀ yìí ká lọ́mọ́sà fèrèjì bàbá rẹ̀ níbi èwo ni.
Bá a ti kọ́ gbogbo wọn ní sùkú Alukurani ni gbogbo ọmọ tí bàbá kó wa márààrún mo tún wọn kọ́ ni. Ni wọ́n tó mọ Kùránù òkè ilé ike òtẹ̀mí tí mo bẹ́ẹ̀ ṣe sàádà lónìí ná. Bóyá o tún di bí kátó tún ṣe sàádà nísìnyí bóyá o tún báyà bá múra ó lè tó ọdún 13. Tọ́ra ní gba èmi ò ní gba wá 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 wọ́n sì fún ọmọ ké lọ ni bá a fa tèmi náà ti kọ́ mi nù lójú ọdẹ lẹ́nu mi dòní wájú ta ni ìdílé ké Kùránì ta ló lúwẹ̀ ọba wo ni yìí máa ké ni bí màmú má gàjọ kò ń ké Kùránì wájú ẹ̀mí bá yàn mí péńké. Àbí kí wàá ní ẹ̀yin àbá ẹ̀ máa ń bẹ láàrin wa ní ọ̀dọ̀ wọ yín o, ẹ má torí màálù, ẹ má torí bàbá ọmọ lówó kẹ̀kẹ́ kọ́ wọn kọ́ kú kọ́. Àwọn ọmọ wa nílé ké Kùránì mọ́ bàbá káwọn nìkan nílé wọn. Ọ̀pọ̀ nínú àwọn ìyàwó wa nísìsiyìí tí ò lè tìláwà lù Kùránì. Ọkọ rẹ̀ ti kú pé jẹ́ ń ké Kùránì kí n tiẹ̀ wá ṣàdúrà fọkọ mi kò lè ké. Bẹ́ẹ̀ bá lómi òkè iná tẹ làkàdíjà kùn yóò sì ṣe pé làkàdíjà kùn làzúlù lílábì kùrẹ́sì. Kí ni lílábì kùrẹ́sì wá dé mi làkàdíjà kùn? Wọ́n wọ́n mi lọ Mọ́kà kò kéwú kò sèka ó dé Mọ́kà wọ́n ń tà wá bù ọkọ̀ ṣe bí tòótọ́ lábẹ́ka lọ́mọ lábẹ́ lábẹ́ka yòdìgá mọ́ Rasulullahi ah lábẹ́ka. Àtẹni tí ọmọ jẹ́nẹ́bà kọ̀mánìyàn jẹ́nẹ́bà wẹ̀ gbogbo yín náà ẹ̀ sì ń lọ mọ̀lúdì ẹ̀ sì ń la àsàlátù ẹ̀yìn àfa àsàlátù ṣe ẹ̀kọ́ wọn ni. Àfa yàyà ló dúró ní gbogbo ojú àsàlátù tiwa yóò gbé àgé báyìí kò sómi inú ẹ̀ o, yóò wá bẹ̀rẹ̀ níwájú àwọn obìnrin yóò wẹ̀ jẹ́nẹ́bà. Àwọn náà wá ń gbé ìhìn tá a bá wá ṣe tá a bá ń Sunday tí ń bọ̀ wá gbé kan jáde ìyá arábí bọ́ọ̀tà wà wẹ̀ jẹ́nẹ́bà kárí yóò sì wẹ̀ yọ paasi kí láwa ṣe tó bá paasi á fún lẹ́bùn. Ẹ̀yin ọ̀gọ́ yìí hùn àfàwọn táyà wọn ṣe kẹ̀dẹ̀rẹ̀ lẹ́tọ̀ síwájú. Sọ́lí àlá Muhammadu, sọ́lí àlá Muhammadu, ní tí wọ́n wà lọ́nà nù. Àmì sọ́nà rí gbé ètò ní àyà àwọn àwájà wọn náà fi ṣeun ìyá kọ̀ yìí. Sọ́lí àlá, sọ́lí àlá àdáyìlá ẹ jẹ́ òṣìyà.
Òfúnni jẹ̀mí hayati.
À ń bẹ lọ́dọ̀ ìyàwó ànábì. Ẹ gbọ́dọ̀ mọ̀ nípa Islam, ẹ mọ̀ nípa Islam.
Fi hubbi Sheikh Tijani.
Bàbá wa rẹ bẹ́ńkẹ̀lẹ̀. Bàbá wa rẹ yìí fún gbogbo ògèlè ẹ ṣe ṣe wù ní.
Sheikh.
Bàbá wa rẹ nù.
Sheikh.
Mẹ́ta ni o.
Sheikh. Wallahu ya'simuka minan nas. La takhafu darakan wala takhsha wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Bàbá wa rẹ káàbàtà fún gbogbo erigun mẹ́rẹ̀ẹ̀rin òkèlè òkèlè yányán pátá. Bẹ́ẹ̀ bá sọ kankan gbọ́ bá lọ́rin tí bàbá wa ààrẹ báyìí gbọ́ ẹgbà kọ́ bá lọ́rin ti gbọ́.
Allah.
Ẹ gbọ́dọ̀ wí kótíkótí kan kọ́ bá lọ́rin lógèlè. Etí ọba ńlé etí ọba lóko. Bàbá wa rẹ ọkọ̀ọ̀kọ́ dáṣẹ̀ rí àfọ̀n náà ká tó wá mú ọ lọ bí wọ́n ti máa ṣépèlè bàbá rẹ tó máa ṣe ámì. Ọba gé sọ̀rọ̀ àwọn ẹgbẹ̀ wà ní sépè wọn. Mọ ìwọ lórí àwọn kò ní dá fún pọ̀rí bàbá ńlá bàbá rẹ ó sì máa fi ẹ̀dá kùn. Ẹ̀dá kùn ẹ̀ má bínú. Ṣéwù wọ́n kú pọ̀ rí bàbá ńlá bàbá ilé Alimi ìburú o.
Lawla al-a'immatu lam ya'mal lana subulun.
Ajé tí wọ́n bí làkàdá dàbùnà náà balẹ̀ akéwàná.
Lakana da'afuna nahaba la'aqwana.
A'immatu lam ya'mal lana subulun.
Lawla al-a'immatu lam ya'mal lana subulun.
Bàbá wa rẹ bí ọba sí irú yín ni ìyá ọba máa jẹ wá ní irú yín ni ọ̀jẹ̀ yà ò jẹ wá wọ́n pè á ẹ kó ọ̀rọ̀ náà sọ lọ́dọ̀ bàbá wa rẹ ẹ wà yẹn ju ẹ ẹ̀yin lè jẹ́ yà ò jẹ wá.
Lawla al-a'immatu lam ya'mal lana subulun.
Sọ láwọn bàbá wa rẹ wọ̀nyí.
Ọmọ òlé ọba máa lọ, ọmọ alágbára ó sì máa gbà lójú bá àwọn pé kọ̀sẹ̀ntì òbí àwọn ní kankan.
لم يعمل لنا سبل.
Ẹni tí ò ní gá tí ò ní go kọ̀ọ̀bá máa lọ ní bàbá wa rẹ, ọmọ olówó a sì máa fọ́ létí yóò sì máa jáfọ́ gbé bí ọba sọ láàyè.
لم يعمل لنا سبل.
Kí la bá wa wí?
لكان أدافنا نأبا لأقوانا.
Ọlọmọsàbá.
لكان أدافنا نهبا لأقوانا.
Àwọn ni Allahu yadfa'u.
الله يدفع بالسلطان معضلة.
Ajẹ́tùmọ̀ bí àǹdí nínà rahmatan minhu wa ridwana.
عن ديننا رحمة منه ورضوانا.
Ibọ̀ jẹ́ ṣàdúrà fún bàbá wa rẹ dáadáa, wọ́n dìsáàbù àdúrà. Wọ́n yẹ kí bàbá wa rẹ ọ wà nílé ni. Wọ́n máa pé gbogbo tẹ́ ń bá ń wí à ń gbọ́.
الله يدفع بالسلطان معضلة.
Ìyàwó ànábì fọkànbalẹ̀ tó o ti ṣe náà, bàbá àlùbáríkà ti wọ̀ ọ́. Bàbẹ́ èrò kọ́ la nídìí, àwọn tá a nídìí wọ́n ti jòkó yìí. A nídìí èrò, wọ́n máa mú gbó lẹ́yìn agbó. Wọ́n á pe ibẹ̀ kún bàjẹ́, àwọn ọmọ nkolo náà wà á. Àwọn ọmọ tó gbé láì ṣe pé wọ́n lóògùn felon 5. Èmi ọmọ pé igbó tóbi, wọ́n wo èyí tó kínní Èkó mo ti rí. A sì bú wọn torí kò sí tí wọn ò lè ṣe. Mo ní ẹ dákun ẹ̀yin tẹ́ ẹ mọ gbó, mu ní àwa yín làjọ ọrùn igbó nísìn kí n tiwa ẹ lọ kankan ní níbi igi ni ẹ máa lọ mú ẹ bá mú tẹ́ ẹ máa bọ̀ wá gbọ́rọ̀ Ọlọ́run. Wàhálà ìwọ́n ti fẹ́ mi náà lé sí i. Wàá ṣeré ọmọ Musa àti ń lọ ọbẹ̀ wọ́n lọ rà àwọn ọmọ Ọlọ́run ò ní jẹ́ abirú yín.
Amina.
Àwọn náà ìtumọ̀ mi sáà mi wọ́n ní àmín.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀yin tẹ́ kiri mọ́lẹ́ tẹ̀ ń ṣe wá sínú mọ́sálásí báwọn jàmáà tẹ́ bá kírun fún tán. Ẹ̀yin iṣẹ́ báwo ń bá ń fún àwa ní 1 billion ládá yóò sì máa fẹ́yìn ní nǹkan bíi bóyá 300 àbí 200. Àwa ni ẹ wá bí. Àwọn ọmọ tí wọn ò rò pa èyí ò rò pé wọ́n lè ṣe ríire mọ́. Àwọn àlàwà ń ṣe wá sí fún. Àwọn ọmọ tẹ́ mọ̀ wò pé ṣé àwọn ọmọ yìí ó sì gbọ́ wá sí. Àwọn làwa ń ṣe wá sí fún. Ẹ̀yin àbá ọlọ́wọ́ wọlé bàbá wa rẹ fún gbogbo òlú Ògèlè.
Allah.
Àwọn ní bàbá àṣàlẹ̀ Ansarul Islam ẹgbẹ́ bàbá wa Alhaji Àgbà.
Allahu akbar.
Bí bàbá wa rẹ ti jókòó àwọn Alhaji Àgbà ti wà nísìn. Àwọn ọmọ kéwú Alhaji Kamaru Alhaji Àgbà wa lójókòó bàbá wa rẹ. Ambassador bàbá wa Alhaji Àgbà lógèlè nù.
Allah.
Bẹ́ẹ̀ yẹn bá rí wọn fi orí Ọlọ́run fi. Bàbá wa rẹ ẹ ní rátẹ̀yìn kú.
Amina.
Ọlọ́run ò sì ní fi yín dààmú wa.
Amina.
Wọ́n sì yáàyè wọn ò lọ́ra wọn lòkulù ńgbà wọn bẹ bí irú wa yìí ẹlòmíì oorun pupa oorun dúdú òun kò lè sọ iye ọmọbìnrin tóun ti rún tán kìtì ìrìn lọ yín sì ń rùkú láì ṣe pé ń kírun ń bí ìsìná.
La ilaha illallah.
Aláfẹ́ kọjá mọ́tàlásí jímọ̀ ń gbà kírun tán mọ́tàlásí jímọ̀ ọjà ẹlòmíì ẹni sùúrù àgbàlagbà ni wọ́n pé bàbá tó wá tẹ̀lé ní àgbàlagbà ń darí àyùbá kèétí ìjọ 40 àti nkẹ́kẹ́ lọ́mọ ní làálàá ẹ̀ wo sí náà.
Subhanallah.
Bọ́lá máa ń gbé ẹ má ṣe nǹkan ẹ má ṣe nǹkan torí wa ni èmi mo dúró wọn lè gẹ́ngẹ́lẹ́ lókù báyìí tí ń wọ 70. Bóyá ariwo tí ń tiẹ̀ ń pa kí gan lọ́lọ́run fi fún mi lálàáfíà mọ̀mọ́ gbogbo wòye àná ń bẹ níwò mo wà níwò bóyá ariwo ń gan lọ́lọ́run fi ń sa Ọlọ́run wáyé pé ìwúlò fi ń ṣàánú mi lákùn jẹ́ ẹ máa pariwo kí dáadáa kó sì máa já sówó kí n máa lálàáfíà.
Amina.
Ẹ rọra ṣe sìnà inú wa sí tí mo ṣe fún yín lónìí náà ni bẹ́ẹ̀ bá ń ṣe sìnà ẹ̀ ní pẹ́ kú. Ẹ̀yin tẹ́ níyàwó mẹ́rin ẹ wá tó da tẹ́ máa jẹ bí ìyàwó yín bá bọ̀ràn tán ẹni ọba yín bomi ẹran tí wọ́n bọ̀ ẹ mú sáàkì ẹ jẹ́. Ngbẹ́ bá ti níyàwó mẹ́rin kí ló tún kù tẹ́ wá kí n ta.
Ẹ tún wá ń lálẹ́, ẹ fara wé àwọn bàbá wa jọ wọn àná, àwọn bàbá tí wọ́n bẹ lórí ìjòkó wọn yẹn ọ̀pọ̀ nù wọn. Lẹ́yìn ìgbà tí wọ́n níyàwó mẹ́rin tán, sífàwé eléwédú, àwọn bàbá wọ ọ̀yẹ́wọ́ ń bẹ̀, àmọ́ pé ẹlẹ́hà, àwọn bàbá wọ ọ̀kájú. Sùwébà onílù wọn ọ̀rọ̀ bàbá wọn gbúra wọn gẹ́sẹ̀, ìjọ àlùkìyámà máa bad. Ẹ dàgbọ́n ẹ tó bá wà yá ìkó ní sallallahu alaihi wasallam.
هذا إمام المرسلين ورأسهم.
Sìnà ṣe wá ní ipò wájú ọlọ́run báyìí. Àtàfà àtọmọ kéwú. Àjọ òròjọ́ ni àtọ̀gá àtọmọṣẹ́. Ẹnìkan wàá bọ́ bí omi, ọlọ́run wàá fi sìnà kálukú sọ̀tọ̀ọ̀tọ̀, ẹlòmíì ẹ̀yìn lòun ọ̀gbọ́dọ̀ rí. Ẹ̀mẹ́ta wọn ní ayọnu, bọ́bá yìí rí ẹ̀yìn tí ń lọ báyìí, yóò yọnu lẹ́ẹ̀mẹ́rìnlá. Ẹlòmíì nù wá wájú ọlọ́run fi sàdánwò tiẹ̀ kọ́ gbọ́dọ̀ rí kí wájú ọ̀gá bẹ́ẹ̀ bá ń bá a sọ̀rọ̀ yìí lẹ́sẹ̀ mọ́ fọwọ́jà lẹ́kàn pé ìwọ ni ń bá yókè ń gbọ́ ń gbọ́. Ó ti wo wájú wájú lọ ràn yìí àwọn kan nù. Àwọn kan sì ń bẹ́ nù wa, àwọn irú wọn ni ọ̀dà rárá. Kí ni tiwọn? Gbogbo ejò jíjẹ ni àwọn ni wọ́n kú kíákíá. Òun ọmọ bóyá pupa, òun ọmọ bóyá dúdú, òun ẹ̀sìn ẹlòmíì ọmọ bóyá ní wájú àbọ̀ lẹ́yìn, àní gbọ́sà ti wọ bẹ̀. Ní ọba lọ kú pi. Èyí ń náà dúró bẹ́ẹ̀, mo ṣe wá sí ẹ̀jìnà sísì náà.
ما شاء الله.
Ojú tí ń ká mi ni bá máa mú nọ́ọ̀sì gbogbo ẹ̀ wá.
ما شاء الله.
Wàláì. Nǹkan mẹ́ta ní mẹ́ta parun yẹn yẹn. Salasun hunna mulikatul anam.
ثلاث هن مهلكة الأنام.
Bàbá wa rẹ̀ salasun salasun hunna mulikatul anam.
ثلاث هن مهلكة الأنام.
Muhlikatul anam. Nígbà kó pé kéwọ́n pè kú.
ثلاث هن مهلكة الأنام.
Wada'iyatu sahihi ila saqami.
وداعية الصحيح إلى السقام.
Kí ló wá wí?
دواء
Wadawa mudamatin.
ودوام مدامة.
Ẹ̀yà bá wàyídé xaalu tọ́ámi ilà tọ́ámi.
وإدخال الطعام إلى طعام.
Ajẹ́tùmọ̀ bí sàlẹ́fún nǹkan mẹ́ta.
هن
Muhlikatul anami.
مهلكة الأنام.
Ẹ dákun, ẹni etí rẹ̀ bá ń bẹ lọ́dọ̀ mi ní ìkóní sallallahu alayhi wa sallam.
صلى الله عليه وسلم. ثلاث هن مهلكة الأنام.
À ń bẹ lókèlè lọ́dọ̀ ìyàwó ànẹ́bì. Ìyàwó ànẹ́bì wàá jòkó lẹ̀.
وداهية الصحيح إلى السقام.
Dawamu wati wadawamu mudamatin.
ودوام وطئ ودوام مدامة.
Wa idkhalu ta'ami ila ta'ami.
وإدخال الطعام إلى طعام.
Bàbá wa rẹ ọba tó ní ẹ yá yìí báyìí. Ẹ ní bàjẹ́ tẹ́ ìlú tán.
آمين.
Ọmọbìnrin tí a kì ní alọ́kàn wọ́n wà lára yín. Ó tiẹ̀ tó kò sì gbọ́rọ̀. Ṣé aláwọ̀ ọmọbìnrin dábàá tí ń ní bó ti tí ń rìn ní wọ́n ya nǹkan kí nǹkan wòye gbọ́rọ̀. Ìmọ̀ tí tó mú lẹ̀lẹ̀ ní ẹ̀wù nǹkan ẹ̀wù ó tún padà.
ثلاث هن مهلكة الأنام.
Ń bọ̀ wàláhì ìyàwó ànábì ń ṣètò pé àwọn tí mo pè òǹgbẹ ọ̀sán ni mo gbẹ wọ́n ètò tí ń ṣe nu o, àmọ́ ń kàwá aláàbá àti ń rí wọn ara wọn lọ́kàn wọ́ wà wà. Bẹ́ẹ̀ bá rí obìnrin kan tán bá bù rẹ̀ sí òsì kan fún yín nísìsiyìí tí ń ṣe wá sí lọ́wọ́ ìpá ní ìpè káwọn ọmọ mi ọwọ́ àfi gbadànù lọ́wọ́ yín. Ibẹ̀ jẹun lé yín láàárọ̀ kẹtọ àbí ẹ jẹun àárọ̀ ni. Ẹ gbọ́dọ̀ tí ìbú rẹ̀ sí kankan nísìn.
A ṣe gbogbo tá a fẹ́ ṣe tán, ẹni ọba lè dúró ẹ wá bẹ̀rẹ̀ oúnjẹ ń gbà wọn. Ẹ ń kú rẹ̀ sí fún ọ̀tọ́ ẹlòmíì bí ìgbà tí ń fóònù lọ ní ayé ti fóònù ti kọ́ gbogbo wa ní ọ́rìsìn. Ẹ̀ló ẹ̀ló aláyí wà láyìí kíní wọ́n ń pariwo ní ìní ń lọ ní o. Ó ti gba tékèwé ó lọ sí láì fọlọ́dẹ ń kọ́bọ̀. Bàbá wa rẹ ọlọ́wọ̀n nípa yín lẹ́kún.
Amina.
Bàbá wa rẹ ní bàbá àsàlẹ̀ ẹgbẹ́ Ansaru Islami ẹ̀yin tí ẹ̀ bá ti jọyìn ẹ̀ mọ́jọ́jọ́ òtún kẹ́ tó náà ti ń tẹ́ra ẹ̀ jọyìn Ansaru Islami ẹgbẹ́ bàbá wa Lájí Àgbà kò sílùú tẹ́ dé tẹ́ ẹ̀ bá èmi ò rí ìlú tẹ́ dé tẹ́ ẹ̀ bá ẹgbẹ́ bàbá wa Lájí Àgbà ẹgbẹ́ olóríire ẹ̀ jọyìn ẹ̀yin tẹ́ bá ti jọyìn. Ṣíàmọ̀nù wa wá ń bẹ yàn yìí ṣíàmọ̀nù Ansarul Islam wọ́n bẹ yàn yìí àwọn ni mo lọ ṣe wáàsí fún jọ́sí tá à ń bọ̀ látòṣogbo tá a fi ń sáré bọ̀ ká bá wọn tá a kan fi ń pa ní wá wọn ni wọ́n ti rí kíní kan mọ́lẹ̀ mọ́lẹ̀ mi Buhari Musa kí lè rí mọ́lẹ̀ tí ì fi ní wá èmi tí ń ṣe é sàṣì ìtọ́lọ́hún ṣe fún mi kò ṣe fún ọ̀pọ̀lọpọ̀ ọmọ kéwù kí n sin ọ̀gá kí n tún sin ọmọ ṣẹ́ èmi nìkan lọ́lọ́run fún. Mo sin ọ̀gá mo tún wá sin ọmọ ṣẹ́ àwọn méjèèjì wọn jọ ṣàdúrà fún mi. Àdúrà tí bàbá wa Lájí Àgbà àwọn ọmọ mi ni ó lò mo fi sí báńkì ni àdúrà òun wà sí àgbáyé lèmi ń lò lọ tèmi.
Allah.
Màá dẹ́ lò pẹ́ ni bẹ́ẹ̀ bá ní kí n máa lò pẹ́ tírẹ́ẹ̀nì ló máa pa wọ́n. Kí n tèmi. Bẹ́ẹ̀ sì ti ń wò mí yìí èmi èsì àáfàá lọ kalẹ̀kùn sínétọ̀ o èmi èsì àáfàá ẹ̀ tàbáràkà yẹyin mo níṣẹ́ ń ta òróró ẹ bá dé kọ́mpínì òróró mi ẹ yànú. Èmi ń ṣiṣẹ́ o nọ́bì ṣe àáfàá nìkan iṣẹ́ kílẹ̀ ń ṣe mò ń ṣiṣẹ́ àáfàá ni àwọn ọlọ́pàá àwọn tí ẹ̀mọ̀ yẹn yẹ̀yẹ́ láyé ẹ bá yẹ pé yẹn àáfàá lẹ̀ ń jà ẹ bá wá dọ̀hún yes what is your occupation? Àwọn ọ̀gbọ́n tí wọ́n ń wí wọ́n á ní kẹ́nìkan máa tú fún yín what is your occupation? Wọ́n ní iṣẹ́ kílẹ̀ ń ṣe ah ìbọn orí tẹ̀síwá lọ́wọ́ wa iṣẹ́ àáfàá ni ah ẹ wọ́n ní iṣẹ́ kílẹ̀ yín ṣe àní iṣẹ́ àáfàá wọ́n ní mo là àáfàá lọ tẹ́yìn fi ń ṣiṣẹ́ wọn ẹ̀yin ọ̀gbọ́dọ̀ dáṣẹ́ tí yín ṣe ni. Èmi wá ń ṣiṣẹ́ Ọlọ́run ò sì pé a má ṣiṣẹ́ kọ́dà ń bọ̀ tó kọ́ lọ́run láàrin kan ó ní fọ́ isa kúdí àti sọ̀láàtù sáà ti sàwùsù.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ìyàwó ànábì fọkànbalẹ̀ àlùbáríkà ti wà mí.
بسم الله الرحمن الرحيم.
Fàyídà kúdí àti sọ̀láàtù fantashiru fil ardi wabtaghu min fadlillahi washkurullaha kathiran la'allakum tuflihuna. Ìjọ ìjìmọ̀ nù gbogbo.
فإذا قضيت الصلاة.
Ọmọ bí ibẹ̀ bá ti kírun tán ìwọ tèmi ọlọ́wọ́n ọba nìyẹn ẹ kásùbà ìwọ mi ni ẹ kí zuri ìwọ mi ni ẹ kí asuri ìwọ mi ni ẹ kí magrib ìwọ mi ni ẹ kí ìṣáì ìwọ mi ni ibẹ̀ bá kírun tán bẹ́ẹ̀.
فانتشروا في الأرض.
Fantashiru fil ardi bàbá olóró kọrí sòróró rẹ̀. Fantashiru.
فانتشروا في الأرض.
Bàbá ń sọ̀nà kọrí bí o ti ń rán oúnjẹ àti gbogbo ń tọ̀nà.
فانتشروا في الأرض.
Bàbá elépo pupa kọrí sọ epo pupa ẹ má lọ tepo rẹ̀ ń sọ.
فانتشروا في الأرض.
Fantashiru fil ardi ẹ̀fọ́ kálẹ̀. Wabtagu.
وابتغوا من فضل الله.
Ẹnjàmá ẹnjàmá ẹ máa gbọ́ Kùránù ẹ kọjú sí mi. Fantashiru fil ardi ọ̀rọ̀ Ọlọ́run lẹ́ ń gbọ́ yẹn kò sẹ́ni tí ó jù lọ.
فإذا قضيت الصلاة فانتشروا في الأرض.
Ẹ ń kírun tá fantashiru fil ardi ẹ fọ́n kálẹ̀ lẹ̀.
وابتغوا من فضل الله.
Mo fẹ́ kí n rí farabalẹ̀ jama ni. Al-Qur'anu kalamullahi la bi kalamu rasul.
ما شاء الله.
Al-Qur'an kalamullah lábí kalamu Rasul. Kò sẹ́ni tí ó jùlọ, ó ju àfa àti ń ké lọ. Kátó wá gbẹ̀yìn tẹ́ ń gbọ́. Ẹ gbọ́tọ́ ká Ọlọ́run làwọn ní fansitu wa idha quri'a al-Qur'an. Ẹ bá rí tábà tí ń ké fansitu, ẹ dákẹ́, òun là ká inú yẹn dákẹ́ yọ wá sí báyìí. Àmì èèyàn yẹyẹ inú yẹn máa rojọ́. Kátó tó wá gbé láyé tí kéwú di gbàǹjo yìí. Táwa afọ oníṣẹ́ méjì máa yà ńlá ńlá sí ara wa ni. Ẹni ó dáa fún nú àfa, òun ṣàgbákò àwọn tí ò yẹ nú àfa. Àní wọn ń bi ẹnìkan, àwọn kan lọ ṣe jálàbí lórí ẹnìkan, wọn wá ń bi léèrè. Olúwa rẹ bẹ́ẹ̀ jòkó yìí. Wọ́n wá ní àtẹ̀fẹ́ lọ́dọ̀ àfa Buhari náà, afẹ́ lọ sí ara wọn. Ọdún sábà Buhari lẹ́ ń gbé láfa. Ẹ̀ńtátínà làwọn yẹn, ẹ wà fa. Èmi lẹ́ ẹ̀ńtátínà, kà á dá fáwọn tó bí yín.
فإذا قضيت الصلاة.
Ẹ wo náà títí tí ń bá wá síbọ̀ ni, Kẹ́mi rí ọjọ́ gbé kalẹ̀, njẹ́ òun ló bẹ̀rẹ̀ wá sí jòlè mi bẹ̀rẹ̀, káwá wọn. Ẹ jẹ́ àdúgbò bọ́lọ̀ kálukú, ẹ má bínú ara yín mọ́. Bẹ́ẹ̀ ń bá ń bínú tọ́lọ́hún ṣe ń tọ̀ wọ́n sì máa ga sí.
فإذا قضيت الصلاة.
Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀. Ìyàwó ànábì ìwọ ló pè mí. Àwọn èèyàn kan sì dá mi mọ̀ pé bí wọ́n bá fẹ́ gbóòótọ́ wọn ó pè mí. Ẹ̀ tí sọ̀rọ̀ ṣé àmọ́ Tìjàní nísìnyí o. Àwọn ní ara wa lọ́wọ́ ni. Pé nbí ayédè yìí sàṣàlàfà àti ọwọ́ àlìjẹ́nà. Nbí abáde. Àwọn àfa àtàná ìwo ló búra wọn. Àgbárí gidoma. Bí wọ́n ti jágbàlagbà tó rahimahullah tí wọ́n sì súnmọ́ wá sí àgbáyé tó ń wá sí àgbáyé ń jọmọ wọn. Wọn ò tàpá síra wọn rí. Kátó wá pé bàbá wa Alhaji àgbà àti bàbá Lágége. Ẹ̀nà bá ní ṣé àdámọ̀ lérí Alhaji àgbà ọ̀dà kó mú kásẹ̀tì náà wá. Ẹ̀nà bá sì Alhaji àgbà ní a kò ní dáa fádámọ̀ kó mú kásẹ̀tì náà wá. Àwa là wá ń si èrè láyé lónìí o. Àwọn mọ̀lẹ́kà sí àwọn sẹ́kù láyé àtàdàbí àtọ́sẹ́kù láyé àwa gbádùn. À ń búra wa. Mo ti dóyin nísìnyí ojú rédèrèdè lẹ́lòmíì fún wúra rẹ̀ tó lóun wò mí. You are idiot.
فإذا قضيت الصلاة فانتشروا في الأرض.
Yá. Ọlọ́run fún ẹnìkan, ó fún ẹnìkan jẹ nìkan lọ, à ń bá bọ̀ bẹ́ẹ̀ ni. Èé ṣe. Ìbáṣepá àkúláyé ajẹ́tùmọ̀ bí.
Àbábá Muhammadu.
Farabalẹ̀. Àbábá Muhammadu. Àbábá Muhammada. Ọ̀kẹ́ mẹ́fà lẹ́gbàjì. Yé àbá kàláyé mọ́. Ọ̀kẹ́ mẹ́fà ni wọ́n o. Àwa bá kankan. Gbogbo wọn yìí, ànábì wa overthrow wọn.
Sallallahu alayhi wa sallam.
Ànábì jù wọn lọ. Wọn bá fọlá ànábì bẹ́ẹ̀ lọ́hùn olè rí kankan gbà. Kò sí kankan náà wà ànábì Ọlọ́run tó sọ tá ànábì sọ pé tawassalu bijahi fa inna jahi inda Allahi a'zam. Kò sí ìtọ́sọ bẹ́ẹ̀. Ànábì náà sì ṣe fáàrí sáré àlàfà. Kò tó wá fòore kò fọwọ́ borí Ọlọ́run mọ́lẹ̀. Ó ní ana da'watu abi Ibrahim.
Sallallahu alayhi wa sallam.
Bàbá wa rẹ fún gbogbo gèlè. Ẹ wo ànábì gbogbo kan ànábì fi kọ́ wa lẹ́kọ̀ọ́. Àwa lè wúmọ̀ rẹ̀ ẹni tí ó bá gbọ́. Bọ́ bá fẹ́ lọ ayé dáadáa. Bọ́mọlẹ́yìn rẹ bá ń bú ọ, kọ́dà má yìí gbọ́ gbọ́. Ẹni ó ṣe déédéé rẹ kan tí bá ń bú ọ, kọ́dà má yìí gbọ́ gbọ́. Ẹnu ẹyọ kan tọ́lọ́ ń bò mí ni pé ntọ́ bá ti mú ọ bú àáfàá mi, tá a fi déwájú Ọlọ́run, èmi rí ọlọ́rọ̀. Bí n bá jìyà lọ́run náà ni tó Ọlọ́run yóò wo pé mo gbìjà àáfàá mi, yóò wo mọ́ ńlá. Tó o bú àáfàá àáfàá mi, tó o sọ̀rọ̀ sí àáfàá mi, àáfàá àáfàá mi ń lọ bí mẹ́rin tí wọ́n nìkan kó hànú tó o fún wọn ní iná. Kéèyàn wo sẹ́wọ̀n tábìlì àdábì tó gbé yọ̀ wọ̀ náà. Kéèyàn wo Alájí àgbà kó tààrà Alájí àgbà sẹ́ lọ́rin kan sọ kágbọ́. Ta ni bàbá kú lọ́rin? Kò sólù ẹ̀ tó lè fẹ́ bàbá Alájí àgbà bẹ́ẹ̀ nìkan. Bá anabi ti lọ ayé nu làá fún ma pé ó dàbí pé ah bàbá wọn múnú wà anabi púpọ̀.
Sallallahu alayhi wa sallam.
Ẹnìkan sọ̀rọ̀ sí bàbá Alájí àgbà, èmi wá lọ ta rẹ̀ mọ́ lọ fún lẹ́sìn. Èmi náà wá sọ fún gbogbo àwọn jàmọ́tà àyàn lọ́mọ ní ìní gbé mọ́tò lọ. Ẹ̀jẹ̀ àrìn lọ, wọ́n lè gba gbé mọ́tò wa kan sá ni. Gbogbo nǹkan làwọn náà palẹ̀ mẹ́jà mọ́ lọ. Wọ́n wá sí wá sí tán bẹ́ẹ̀, wọ́n bá lọ sọ fáwọn Alájí àgbà. Bàbá bá ní wọ́n pè mí wá, Ọlọ́run bá ń kẹ́ wọn bá ń gẹ̀ wọ́n.
Àmín.
Ń gbọ́, wọ́n lọ lọ ta ọlọ́ fèsì ta lọ́nà, èmi nìkan ní jẹ́ kàmọ́ mo lé ní, èmi ṣẹ̀ṣẹ̀ darí Èkó ni, yìí ń darí náà wọ́n lẹ̀ ní kí n mọ̀ bọ̀ wá.
Wọ́n ní gbogbo ẹni tí máa ń bú wa Ọlọ́run sáfọ̀ náà mọ̀ wọ́n ìsámi. Mo sì débi stẹ́ǹpù nígbà tí ń lọ, mo ní èyí tẹ́ wí ọ̀yin lẹ́yìn wí, Ọlọ́run ò ní fi ọ̀nà mẹ́ni ọba bú.
فإذا قضيت الصلاة.
Bí mo ti dúró yìí, bí màá ṣe wá sí ní ẹni wíyà. Ń ṣàdúrà fún mẹ́ta, kò sí tọ́ka mi pẹ̀lú ẹnìkan búra wọn. Ń ṣàdúrà lájí àgbà, ń ṣàdúrà babalágége, ń ṣàdúrà babalágbàjì. Àlùbáríkà wọn lèmi nídìí, kò sí tọ́ka mi. Mo sì rí tíra wọn, wọn ké wọn mú tọ́ da tí mo fẹ́ lò ń bẹ̀. Kò sí tọ́ka mi pẹ̀lú ẹnìkan. Ẹ̀yin tá a wá bá, ẹ̀yin ọmọ kéwù tí ń ṣe wá sí ọ̀dọ̀ wọ yín o. Mọ ìpa àfa mi nìkan là àfa no. Àfa tó bá rí rahaba wọn fún àwọn lé, fún àwọn lé. Ogún ànábì àbí ìyàwó ànábì, ìwọ ni gbogbo wa ìwà bá o. Wo bàbá wa rẹ ògèlè, olóyè bàbá wa bá lọrin, wo bàbá wa chairman fún Ansarul Islam, àwọn ni wọn ò wo pé o kéré, gbogbo wọn wá jòkó tì ọ́. Àáfàá wa yìí gbà mí all the way from Ìbàdàn, àwọn ni wọn ò wo pé o kéré. Wá wo gbogbo wa yìí, gbogbo wa yányán là ń gbẹ́yàn yìí. Wá wà àwọn tọ́lọ́hún kẹ́ inú ọlọ́ọ̀kan, àwọn ni ọ̀rá yà ń lọ bìkan olùkọ́ tí wàá jókòó pé tí mo gbogbo yín kúlẹ́kúlẹ́ nu, Ọlọ́run sì kẹ́. Bẹ́ẹ̀ rojọ́ kò ní bá yín rò lójókòó lọ́kàn tí wò yín. Bẹ́ẹ̀ sì gba nọ́mbà rẹ̀, ẹ̀yin àbájá máa lọ gba nọ́mbà àwọn olówó, bẹ́ẹ̀ gbà á kò ní yóò fún ọ. Ńgbà ọba pè torí ẹ̀ bá dàrú tí ò gbé, wọn náà ní pè mọ́. Ẹ lápá Yorùbá ní Muhammad
صلى الله عليه وسلم.
Bàbá wa rẹ ọ̀dọ̀ yín mo parí kíkí sí. Bàbá abágàjì mo parí ẹ̀ sọ̀rọ̀ yín. Gbogbo ẹ̀yin àgbàlagbà mo kì í púpọ̀. Ọlọ́njẹ́ ayé yín ọ̀dà àmọ́ kíta àwọn ọmọ yín ọ̀dà ju ti yín lọ.
آمين.
Afáyàyà kálíbà tètè máa lọ. Mọ ìyàwó ànábì yìí, ẹ̀rí pé n tún sọ pé mo fẹ́ràn rẹ̀ púpọ̀, mi ò rí rí, òun lè máa rí mi, tọ́lẹ́ ní téèyàn rí ni mi, bọ́lọ̀ ti ṣe nù. Bó ti wá bá mi tó lóun fẹ́ kí n wá ṣe wá sí, mo ní à kí ni déètì rẹ? Ó lóun 31, mo ní à yín ṣe mòlúdi, ìta mi ti kú nísìn, mo bóra pẹ̀lú Ọlọ́run, mo ní yín lọ wá sí, ẹ máa bá ń sùn. Bàbá wa rẹ Ọlọ́run ọgbà, mo sì pé àáfàá wa yára, àáfàá gbàfà wa Ansarul Islami wáàsí wáàsí, mo sì pé sọ́ìbùl bayan, gbogbo wọn bẹ́ẹ̀ tàwa ni. Bàbá magají rẹ Ọlọ́run gbàdúrà yín.
قال مولانا الشيخ أحمد التجاني.
Rọdí Allahu ta'ala anhu. Inú mi dùn gbà mo dé yà yìí, mo rí Sheikh Ahmed Tijani, mo sì rí bàbá wa lágége. Ah, mo ní n ò sí òde wa, mo wó de eré bọ́lá bá wọlé àwọn méjèèjì yìí náà tó tún mú àlùbáríkà tó tún jẹ́ àwọn afún mi lónìí. Ṣé kò wá tán? Gbogbo ẹ̀yin ọmọ ìyá wa tẹ́ ìwé wa lọ́ọ̀kan, mo ṣàdúrà fún yín o. Àwọn tiwa nu, àwọn ọ̀lànà onígbóńbẹ́ nù wọn yọ gbọ́ wá sí wa, bọ́lọ̀ ń bá ní yọ mọ̀nà kò ní mú gbó mọ́. Òun Colorado ń bẹ láàrin wọn bí wọ́n ti ń wò hàn lọ́ọ̀kan ni kọ̀sára tí wọn ò lè dá. Dákun Ọlọ́run ara rí ní kọ́lọ́ ń jẹ́ ẹ̀dá o. Ntẹ́mi fi máa ṣe wá àbí wọn báwọn tí èjẹ́rù ọba mi ni pé kò sí kankan tí wọ́n lè fi mí ṣe. Wọ́n ti na àwọn àfáàrí lẹ́kọ̀ọ́ níjọ́ tí ti ń bá Èkó bọ̀ láti 49 years tí ti ń lọ sí wáàsí. A sì tún dénjẹ̀ ta la kọrí sí wò ìwó mọ wà lánàá tí mo ti fi wá wáyé lónìí. Ẹnìkan fọwọ́ ta wá láyà rí n kò ṣe pé ntí ó jẹ́ dòdòdó là ń sọ fún wọn. Torí dẹ̀ yọmọ ìyá wa tẹ̀ mọ nǹkan Ọlọ́run ọgbà lẹ́nu yín sẹ́ ti gbọ́. Ẹ̀yin náà ẹ̀ máa ẹ̀ ń díẹ̀ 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 ẹ̀ lè má mú ni ẹ bá sọ lù sí ọwọ́ yín kẹ́ ẹ ra iyán kẹ́ ẹ jẹran sí i àpẹẹlú ọdún ká láì yàgbẹ́ òun wú ẹ̀kẹ́. Ọlọ́run ọgbà lọ́wọ́ yín o afáyàyà.
قال مولانا الشيخ أحمد تجاني.
Sàràkí àdínní nkanjú àmọ́rìnbí bá pariwo àṣẹ òun ní lọ.
Allah.
Ọba mi níyìn ni gbogbo yín tẹ́ jókòó yẹ bá mi níyìn ni. Mo tẹ̀lé àlìká wà nílùú láyé ntọ́lọ́ ń bomi nù. Mo kọ́ lára bàbá wa pọ̀ kági ìdírò àpọ̀ kági rahimahullah. Bí bàbá alájà gaba ní gbogbo yẹn dé àyìn láago 4:30 lọ́la Alájì àdírù ń ku ìṣẹ́jú 2 táago 4:30 lu ẹ mọ̀ gbọ́ pa pa ẹsẹ̀ wọlé gbọ́dọ̀ ìṣẹ́fù wọn kàn wọ̀dọ̀ àwọn alájà àgbà ni bàbá alájà àgbà wà ní ó àdírù bẹ́ẹ̀ ń tiẹ̀ rí.
Ẹ pa aago mélòó láàfáà mi ò dé, ó wà sí àgbáyé. Gbogbo kálukú ti dé, àwọn alájà gbọ́ pé kéde wọ́n pè wọ́n èdè àgbè wọn náà ni. Bóyá aago 5 kù ìṣẹ́jú 15, bàtà tọ̀tún wọ́n yan òun lè lọ ọ̀nà òsì báyìí, gbogbo ẹ̀ wà dàpọ̀ náà iṣẹ́ yín náà mọ̀ lọ jẹ́. Àwọn Ansar Ìsìlámì tí wọ́n bẹ ní tọ̀, táwọn alájà gbàdá bá ti wá gbọ́ pé àwọn Ansar Ìsìlámì tí wọ́n bẹ tọ̀, àwọn àbọ̀ wa wọ́n calm down tí wọn náà wọ́n bá lọ. Èmi wá mọ́lẹ́mi ọ̀fẹ́ yìí ń kéwú ní ké lọ́dọ̀ yín, yín sì ké ìwà yín kó ti pé kọ́ sẹ́ńtì nílé kúnlẹ̀ fún wọn kọ́ yín lọ́dọ̀ yín, yín sì kọ́ tìjú lọ́dọ̀ yín. Àmọ́ táìmù ń lọ lé apọ̀ gàgì, lé apọ̀ gàgì mo ti kọ́. Ìyàwó ànábì wọ́n ń pè ní ń sáré wẹ̀ ní ọba mi ní ìrìn látòkò olówó lọ́hùn bí mo kọ́ kísìnì méjì tèmi náà ń gbé sí ilé nílé ń jẹ́, ẹni wá fi adex kan tiẹ̀, ẹni ó fi páànù wàrà kan tiẹ̀, ọlọ́run mú kálukú ilé nílé ń jẹ́. I'm going my home, I'm going my house, ọparí. Ẹni bá sọ láàrin wa pé I'm going to my mansion, àkọ́yìn mo ti pé wèrè à ń ṣe eléyìí ni house home náà ló wí. Àbáyàyà.
إذا سمعت عني شيئا.
Shehu Ibrahim Tijani.
Sheikh Ahmad Tijani.
Ahmad Tijani, ọlọ́run fèrèjì wà bá àti ńlá kọ́ máa fà lórí.
Amina.
Ó ní bẹ́ẹ̀ bá gbọ́ nǹkan kan nípa mi. Iza sami'tum anni shay'an. Tẹ́ bá gbọ́ nǹkan kan pa èmi Sheikh Ahmad Tijani.
Fazinu bimizani shari'i.
Tọ́ ẹgbẹ́ àfa o, ẹ wá wọ̀n pẹ̀lú òṣùwọ̀n òfin tọ́lọ́. Ṣé wùlọ sọ báyìí, ẹ wá wọn wo pẹ̀lú òfin, pẹ̀lú òṣùwọ̀n òfin tọ́lọ́.
Fáìwá fàkọ̀.
Fẹ́ẹ́ fàkà. Bọ́bá ṣe déédéé ara wọn.
Fáàmìlú bí.
Fáàmìlú bihi. Ẹ mú lò, ẹ máa lò. Ọlọ́run kọ́ wọlá Sheikh tó ń sọ̀rọ̀ ẹ̀ lọ́wọ́ yìí. Ọlọ́run wọlá bàbá wa Alhaji àgbà. Ọlọ́run kọ́ wọlá bàbá wa Lágége.
Rahimahullahu ta'ala.
Àáfàá wa imam lọ́jà tuntun. Ṣe é rí i pé tá a bá ń pẹ́ kẹ́yìn ó lo kéwú ẹ wà fáwọn.
Adamallahu ayatahu.
Ẹ wò tó jòkó sí wọn fẹ́ mú wá bíbá yìí o. Àṣà àpọ̀ bá ń ké Kùránì ẹ wò Peter Alhaji Abdul Fatai jòkó sí àáfàá wa àgbà. Ó sì jókòó rẹ̀ sí wo kálukú. Tẹ́ fi máa fà á tẹ́ máa kí. Ó jókòó rẹ̀ báyìí. Àrà Ọlọ́run kanu. Torí bó ṣe mí ni èmi ẹ̀ máa bọ̀ tara ni o. Mo fẹ́ wò bóyá àfáà ni ò ní kí mi. Tí máìkì bá ti ẹwọ́ tèmi náà, tí ń sọ ọ́ lẹ́kọ́ làwọn ò ní kì. Ẹ wò nǹkan. Ẹ wò tá àfáà jókòó. Imam ń bọ̀ lẹ́ẹ̀fì ìmáàmù sí ibi tí wọ́n jókòó wọn tọ́ sí wọn. Àfáà wa gba alimọ̀ríkàsí ń délẹ̀ máa bọ̀. Ah, bàbá wa rẹ̀ ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó tí wọ́n fún láyè tí ó jókòó. Allah, bàbá wa ní àyè àwọn ni kọ́ wá jókòó, wọ́n ní àáfàá ní bàbá ọba. Ẹ jẹ́ bẹ́ẹ̀ sì kíbò sí Ọlọ́run.
Allahu akbar.
Ẹ wo bàbá wa rẹ, bàbá wa rẹ ni ọwọ́ àjòkó lá wọ́n ní ọmọ pọ̀. Bàbá wa rẹ lórí kọ́ ọmọ bọ̀ wá. Bàbá yẹn ń wá nǹkan kan lọ́dọ̀ Ọlọ́run ni. Bàbá ń wá nǹkan kan lọ́dọ̀ Ọlọ́run ni. Ọlọ́run wá ṣeun. White lèmi náà wọ̀, white làlájà Fatai náà wọ̀, mo ti mọ ìsáàbì nìkí tó kù nílé. Iṣẹ́ wa ló yàtọ̀. Bàbá wa rẹ, ó sì dùn mí tẹ̀ wọ white bàbá wa rẹ. Ẹ má wulẹ̀ lọ lé mọ́, ẹ má wulẹ̀ lọ lé mọ́, ẹ jókòó lẹ̀. Ọlọ́run adúpẹ́ bíbá ilé ni o.
Alhamdulillah.
Wàláì ẹ jẹ́ á fẹ́ràn ara wa, ṣẹ́yìn tá a bá fẹ́ràn ara wa, nǹkan ó dùn.
Adamallahu hayatakum.
Nǹkan ó dùn. Báwọn bàbá yìí ọba fẹ́ràn wa lọ́mọ kéwú ni, àwọn bàbá wa rẹ wọn ò ní wá jòkó ti irú wa yìí. Ẹ wo jọ́tọ̀ àwọn bàbá yìí ti ń báyé bọ̀, sábà ní wọn àgbọ̀ wá sí wa. Ẹ wo iye àfa tí bàbá yìí ti gbọ́ wá sí ẹ̀ láyé, àmọ́ wọ́n lọ pé ńlọ gbọ́rọ̀ Ọlọ́run. Ọlọ́run bá kẹ́ àfa ṣé Ahmed Tijani.
Àmín.
Abali iza sami'tum anni shay'an.
Fazinuhu bimizani shari'i.
Ẹ̀wọ̀n tẹ́ gbọ̀n wò pẹ̀lú òṣùwọ̀n òfin Ọlọ́run.
Fa'in wafaqa.
Tó bá ṣe déédéé ara wọn.
Fa'amilhu bihi.
Ẹ máa lò lọ.
Wa in khalafa fatrukuhu.
Wa in khalafa Fatrukuhu.
Fatrukuhu.
Àmọ́ tó bá ti yàtọ̀ sófin tọ́lọ́hún, fatrukuhu. Ẹ juwọ́ sí ẹ̀fìn kan náà lẹ̀, ẹ wá wáyé lónìí. Àwọn kan bẹ wọ́n mutí nínú àwọn afa. Wọ́n sì múná sí wa, ṣéwù ló ní ká fà ná. Wọ́n sì ń gba ẹmu gidi. Àwa lọ wáàsí kan, àpàdà sí wáàsí ń bẹ̀ o. Ó pè mí wáàsí ni, èmi ò sì dówó padà. Torí ńgbà adébẹ̀ àjókòó, ṣéwù wa ń bọ̀, èmi ṣe bí ọlá ni à ń ṣéwù ń ṣe ni, àṣé wọ́n ti dé yìí ni. Làwa bá ń wò wọ́n bọ̀, èmi tiẹ̀ tún dìde nígbà wọn kọjá wájú mu, ẹ̀jẹ̀ àfàṣì àti wàyí sẹ́yìn. Wọ́n bá jókòó lẹ̀, ìkan náà àwọn mùrídìí lọ́wọ́ ní ẹ jókòó yín, wọ́n ti yó ni. Mo ní yóò rú èwo. Wọ́n lè rí níṣẹ́jẹ́ wọn bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Àfàfẹ́ sọ̀rọ̀ báyìí pé yọkọ̀ sọ̀rọ̀ ká tó bẹ̀rẹ̀ wá sí wọ́n bí sí rí tébù ni. Ọ̀nà ẹ̀yìn báyìí ni mo ní bó wọ́n ti ń tọ̀ láàrin ni. Lẹ́mi ṣe lọ lẹ́nu wá sí òru sì tún ni. Lẹ́mi ṣe lọ lẹ́nu tèmi ni. Àwa banújẹ́ délé ni pé ẹ wo àfa ládùúgbò èrò yìí, ẹ wo tí wọ́n rí. Ṣé torí ayé yìí náà? Ṣé torí ìgbádùn ayé yìí náà? Ńlá àfa ń wí. Ṣé Ahmad Tijani? Ó ní bẹ́ẹ̀ bá rí pé kò ṣe déédéé òfin Ọlọ́run, fatrukuhu, ẹ fi nǹkan náà lẹ̀. Ẹ fi nǹkan náà lẹ̀.
ولد الشيخ أحمد التجاني.
Wọ́n bí àfa tí àyà ń pè lóko, ó kọ yẹn ẹ fi jẹnu tèmi lọ ní.
العارف بالله.
Àfa tó mọ̀ nípa Ọlọ́run.
بقرية عين مادي.
Ipò wọ́n bí sẹ́ Ahmad Tijani sí. Bẹ̀kárí àti
Aini Madi.
Níbi wọ́n bí àfa sí ní jẹ́ Aini Madi.
من أبي عربي.
Bàbá rẹ̀ Lárúbáwá ni.
وأمي تنتسب إلى قبيلة.
Àmọ́ ìyá tó bí Sheikh Ahmad Tijani ó wá lọ tán mọ́ ìdílé.
بربرية.
Òun wá tan pẹ̀lú àwọn Barbariya.
تسمى تجانا.
Àwọn ni wọ́n ń pè ní Tijani.
الجد رابع وكان سالم للشيخ أحمد تجاني.
Ẹ wo bí àfa àti ń bá a bọ̀, ẹ wò rìn yìí, ẹ wò rìn àjò àfa. Ẹ wò rìn àjò àfa, kí ni ìrìn àjò tèmi, kí ni ìrìn àjò tiẹ̀? Ìrìn àjò ṣé Ahmad Tijani là ń gbọ́ nínú èèyàn ń dùn yìí. Ṣé wọ́n gbọ́ ìrìn àjò rẹ sínú wọn ó dùn? Ìjà alẹ̀ lásán lẹ́lòmíì ìyá wèrè sí inú ilé bàbá. Ó ní mo tú ilé yìí, màá tú ilé yìí. Sẹ́ẹ̀rí pé kò sí sáájú mọ́, èmi mọ́ náà ń sẹ́. Sẹ́ẹ̀rí pé ànàbí náà lọ, sẹ́ẹ̀rí pé ó kékú ni. Èmi náà mọ̀ wá díẹ̀. Ah, gbogbo ohun tí ọ̀dà ni ló fi ń ṣe báyìí nínú ilé. Ìtàn wo láwàá sọ lẹ́yìn rẹ̀ bọ̀bá sí mọ́? Ìtàn wo làwọn ọmọ rẹ̀ ọmọ á gbọ́ tínú wọn ó dùn? Àfa àyà ń sún wájú.
هو أول من سكن قرية عين مادي.
Àfa àlàkọ́kọ́ ẹni ọkọ́kọ́ gbèlú tá à ń pè ní Ainamadi, ṣé Ahmad Tijani.
هو المعروف بسالم.
Orin kan bẹ tá a máa kí wọ́n bàtà ń bẹ̀lẹ́ yìí wá sí àgbáyé. Wọ́n ní ó fún ní jami'a hayati.
أفني جميع حياتي.
Ajẹ́tùmọ̀ bí kíákíá.
في حب الشيخ تجاني. أفني جميع حياتي في حب الشيخ تجاني.
Illa ma kullu azulin li shawqina li Tijani. Ufni jami'a hayati.
أفني جميع حياتي في حب الشيخ تجاني.
Abáni gbogbo ayé ìhùn yáyá kọjá gbogbo sẹ̀mí ìhùn yáyá kọ̀tàn yáyá sínú ìfẹ́ Sheikh Ahmad Tijani radiyallahu ta'ala anhu.
أيا مديه كل ما تشاء ولا تخف.
Ajẹ́tùmọ̀ bí.
لك الأمن في الدنيا لك الأمن في غدي. أنا نسر العلوم.
Àfàànù.
والدرس صدري.
Ẹ̀gbọ́n tá a fà ń wí.
أنا شيخ الوراء لكل إمام.
Ìwọ sì tú mọ́sálásí. Wọ́n sì wọ́n ń gbára wọn létí lásùbà.
Téèyàn máa fa tẹ̀sùbà lọ pé Allahumma salli ala sayyidina Muhammad, ẹ̀ kàn gbọ́ paa lẹ́yìn ẹ̀ wá ní mi ní ó gbà yẹn létí. Wọ́n sì tú mọ́sálásí náà. Kí la sọ fọlọ́run báyìí gan? Ọ̀dà ẹ̀yin àáfàá, mo tún fẹ́ bí yín kinní kan. Gbogbo àwa àáfàá láyé lónìí tá a kíra wa, tá a ń bára wa yẹn dì, àwa ń sọ fáyé tá a bá dé mọ̀lúù pé ànábì lẹ́nu bá yẹn dì kọjá ọjọ́ 3 ọdọ̀ ọmọ aná, ṣé àsọmọ aná làwa náà? Àbáwá ká jíṣẹ́ ń wáyé ni ajẹ́pọ̀ ọmọ aná làwa náà nù dáa. Ẹ wo yẹn tí ó yẹ kí wọ́n bá àfáà díẹ̀ tí wọ́n bá wa ń díẹ̀ nísìn. Èmi nísìnyí mo ti dúró yìí, n ò fẹ́nu mi kan ọtí ní gbèsè ayé mi, n ò mọ gbó mu, n ò mọ kankan mu, àmọ́ kárí àyà káwò èyí ò nìkan náà lọ́lọ́run ọba mi wí sí.
أيا مدهي كل ما تشاء ولا تخف.
Bẹ́ẹ̀ ni o.
لك الأمر في الدنيا، لك الأمن في غدي.
Ń pè mí síwájú dé, àwọn màláíkà ọmọ jẹ́rìí mi ni pé ṣé Buhari kò mọ tí mu, gbogbo nǹkan mu kò mọ́ mu, ẹnu tiẹ̀ ni pé kó rí àyà kó wo wo wo, Ọlọ́run sì pé ẹfun bàkáǹdì lásán kọ́ máa wà lìjánà lọ, ipa èmi ń lọ tèmi nu.
أنا نسر العلوم والدرس الصغري.
Ẹ̀hẹ́n.
على الشيخ الوراء لكل إمام.
Alájà bàtà ọjà tuntun ọwọ́ abúlé nígbà tó gbọ́ pé wọ́n fún mi bàkáǹdì.
نسر العلوم والدرس الصغري.
Wàláì ọmọ tó yẹnu mi ó lè ní èmi àtàlájà bàtà ọjà tuntun à pàdé rí báyìí.
الله
Kí n bá ṣe wá sí. Ẹ a lè pàdé lóde pé òun ní lọ òun ẹyìn àbábọ̀ ní lọ ẹ̀, àmọ́ ká wá jòkó báyìí kò ṣẹlẹ̀ rí láyé.
الله.
Àwọn ajẹ́nu mi ó dùn lónìí. Ẹ bọ́lá tí mo ṣe nǹkan nìyẹn.
الله.
Gbogbo ẹ̀yin tẹ́ ń bá ń bẹ nínú ayé, ẹ máa wá kọ́ dáa fúnra yín, ẹ sì máa wá kọ́ yẹ yín. Níbi mo dé yìí.
Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel.